Ọmọ lọ́jọ́ bí ọdọọdún làárọ̀ gbò, Alájà Gàníyà ọdọọdún làárọ̀ gbò. Ẹ sọdún èyí ká tún jọ sàmọ́dún, ẹ ò ní sọdún ìbànújẹ́. Fún Kíyètí Global ọdọọdún làárọ̀ gbò. Happy birthday to you o. Àlàájá Gàníyàtì Ògúnṣẹ̀yẹ tí ń sọdún lónìí mọ̀ wá kí. Fún Kíyètí Global ó kú oríire lónìí. Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ ṣe. Ọmọ Abẹ́òkúta Ẹ̀gbá Aláké ọmọ òrò lọ́tà òkú ọdún. Oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ àṣèyí sàmọ́dún kájọ ṣe tẹ̀mí kiri gbogbo. Àlàájá Gàníyàtì Ògúnṣẹ̀yẹ ọ̀yá gbéra ńlẹ̀ òdìdé pírí lolongo jí. Òjòjò ní sówó, òjòjò ní sówó kówó mọ́lẹ̀ nájà kòkòkò làrọ̀ tá a lè. Àlàájá Gàníyàtì Ògúnṣẹ̀yẹ mọ́ gbóhùn ẹnu mi. Agúnlẹ́yinjú arẹwà lóbìnrin onínúure. Ìyá dáadáa tó ṣe mú yangàn láwùjọ òkú ọdún. Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection lọ́ní mọ́ kí ẹni gbèjègbèjọ. Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV náà ní wá mọ́ kí ẹni gbèjègbèǹdínlógún. Wọn ló kú ọdún. Wọn lò ní fọdún eléyìí ṣàṣemọ́. Wọ́n wá ní ìmọ̀ kí ẹ lọlé àwọn bàbá rẹ̀. Ilé ọmọ Abẹ́òkúta Ẹ̀gbá Aláké ọmọ òrò lọ́tà. Ẹ̀gbá Aláké nìyẹn ọmọ wúmùwúmù lówó òkè. Ẹ̀yin lọmọ náà múnamú lówó ń kùn. Òrò tí ń pa gbàgùdà ni wọ́n ń kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé. Àrídìí ògo lójú ogun. Ẹ̀yin lọmọ àròyìn ogun bàrà fàgbẹ́. Kàǹkì Ẹ̀gbá àti mẹ́gbàá kan òru. Ṣòkòtò Ẹ̀gbá ti mẹ́gbàá rọ̀ òdòdó. Bàǹtẹ́ Ẹ̀gbá ti mẹ́gbàá sùúkẹ́mú. Ẹ̀yin lọmọ òrò tí ń jẹ, ọmọ òrò tí ń mu, ọmọ òrò tí ń ṣe wóṣòwòṣò. Bọ́ bá jẹ́ pé gbígbàgùdà ń lòrò mi lè palẹ̀ ìjọmọ́ palọ̀. Ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní í jẹ lóde Ẹ̀gbá Aláké tí gbogbo wọn ń dádé. Àgùrá ọba ni, Ọ̀sìnlẹ̀ ọba ni, Oníbàárà ọba ni, Olówó Òdúró ọba ni. Aláké Ẹ̀gbá ń kọ́ ṣé wọ́n ń bẹ lálàáfíà ara ọba níṣe. Ọmọ Abẹ́òkúta Ẹ̀gbá Aláké ọmọ oró lọ́tà. Àlàájá Gàníyàtì Ògúnṣẹ̀yẹ ọmọ àjọgbẹ́rù o. Ẹ̀yin lọ́mọ àjọgbẹ́rù mọ́jọgbẹ́kọ. Nítorí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Ọmọ bó o bá lè pẹja kó o pẹja. Ọmọ bó o bá lè pààrọ̀ gidigba kó o pààrọ̀ gidigba. Ìkọ́kọ́ olódò ní kọ́ mọ́ pa abara dúdú ọ̀họ́ nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ òrò tí ń ṣe wómùwómù nílé yín. Ọmọ Abẹ́òkúta Ẹ̀gbá Aláké mórí bá àwọn bàbá rẹ̀. Ọ̀sọ̀dún ọdún èyí wàá ṣe tẹ̀mí ìkiri gbogbo. Èèyàn ò ní dá sí yín lọ́rùn ẹ̀ ní rogun ẹjọ́. Àsìkò yín títí ń dùn mára yẹ Ọlọ́run ò ní jẹ́ ọ̀tán. Ọ̀tá tí bá wá lè yín tí ọba dúró. Ìyá mi sàmì odò ní ó gbé lọ. Ẹ sọdún ọdún èyí tán kájọ ṣe tẹ̀mí ìkiri gbogbo. Happy birthday to you.